Ìgúà la wà yìí.
Àti Chief Imam of Igua.
Àwọn ò nígbàgbọ́ nínú Nàìjíríà. Wà nígbàgbọ́ nínú Yorùbá Nation.
Yorùbá Nation.
Tí ó lẹ̀ sí nǹkan tó máa ṣẹlẹ̀.
Tiwantiwa, bẹ́ẹ̀ ni.
Àwọn ò ní Fúlàní nínú ìlú wa o.
Fúlàní ti lọ. Àdìgbà tí bàbá ṣí Sunday Adéyẹmọ ti wá síbí, Fúlàní ti di tó ti di àfi ẹ̀yìn tẹ́gùn fi ń sọ. Ìzíró Fúlàní nílùú Ìgùà.
Fúlàní ọmọ wọn gan, ọmọ ọmọ wọn gan kò kú sí.
Bóyá jẹ́ nìyẹn.
Kò kù, wọ́n ti lọ.
Ọlọ́run àdúró tì wá.
Yorùbá tó bá ti bímọ fún wọn, kó máa kẹ́rù lọ bá wọn.
Wọ́n ti máa ṣiṣẹ́ ìbí.
Inú mi dùn, bàbá mi, bàbá mi ẹlẹ́sà ẹlẹ́sà, bàbá mi àkúṣẹ́ náà rẹ̀ kọ̀rọ̀ lù. Àmì inú mi dùn pé mo ti ẹ̀ rí bàbá wa tó kọlà tó máa ń sọ wípé mo máa ń sọ pé ó máa ń wù èmi kan kémi kan kọlà kálá bàbá mi tí mo wọ́n bá ti kọlà fẹ́mi náà sódà àjẹ́ nínú ẹ̀sìn bá dé àwọn ọmọ Yorùbá ni mí, torí mo proud pẹ̀lú ọmọ Yorùbá. So bàbá mi, kí ni àwọn ìrírí tẹ́ ti rí gbàtà àwọn Fúlàní wà níbí àtìgbà tó di bí wá pé wọ́n wà báyìí?
Ìrírí tá a rí, orúkọ mi ni Òrìṣàdé Matthew.
Ok sir.
Ṣé ẹ rí èyí tá a rí lágbára jù nígbà tí Fúlàní wà níbí? Ṣùgbọ́n nígbà tí òrìṣà bá wa lé wọn lọ, Olúwa wà pẹ̀lú wa.
Ìyẹn òrìṣà ṣí Sunday Adéyẹmọ Ìgbòho òòṣà.
Àbádáni.
Àwọn àárẹ̀ mí ẹ̀.
Àṣẹ.
Nǹkan ò ní ṣe é.
Àṣẹ.
Tọmọtọmọ, tayátayá.
Àṣẹ.
Títí kan ìdílé wọn, àwọn tó ń bá ṣiṣẹ́, nǹkan kan ò ní ṣe wọn lágbára.
Àṣẹ.
Àdúrà wọn máa gbà.
Bẹ́ẹ̀ni.
Alọ́bìnrin wọn máa lọ o. Nàìjíríà kò ní bàjẹ́ o.
Nàìjíríà ti bàjẹ́, bàbá mi.
Yorùbá Nation.
Yorùbá Nation ni ò ní bàjẹ́. Nàìjíríà ti bàjẹ́, ayé Nàìjíríà ti dàrú, kò ní dáfẹ́ tó bá sọ.
Nàìjíríà ti lọ, Yorùbá lọ́kàn.
Bàbá mi, ìlàlẹ́ kọ yìí, ọmọ Yorùbá ní a sí Nàìjíríà mọ́, a ti wà nílẹ̀ Yorùbá.
Ìgbà ní Yorùbá báyìí, á dà fún gbogbo yín, nǹkan ò ní ṣe yín.
Àṣẹ, bàbá mi.
Àgbà tásìkò yìí tí màlúù lọ yìí, a tún ń gbádùn ní.
Tí màálù lọ.
A tún ń gbádùn, à ń gbádùn pákí, à ń gbádùn ọ̀gẹ̀dẹ̀, à ń gbádùn àgbàdo.
Bọ́ fíìmù tí àlàyé wa ṣe ó jẹ́ kó yà.
Nǹkan tá à ń gbìn, Olúwa wà pẹ̀lú ẹ.
Ọ̀yà o.
Wọ́n yà.
Ọ̀ wá fi wọ́n lọ́kàn balẹ̀ náà.
Ọlọ́run á wà pẹ̀lú ẹ o.
Ọ̀nà ò fẹ́ lọ, ò fẹ́ lọ.
Òrìṣà nǹkan ò ní ṣe é o. A máa lọ.
Ẹ jẹ́ kí tí wọ́n lè máa gbóhùn bàbá, wọ́n lè máa gbóhùn bàbá.
Ọlọ́run á pọ́n ilé o.
Àwa tá a bí rè o.
Àdúrà á gbà o.
Àṣẹ.
Ọlọ́run á máa ṣọ́ gbogbo àwa tá a jẹ́ bọ́sẹ̀ tá a jẹ́.
Bàbá wa sọ ọ̀kan lẹ́ẹ̀kan, wọ́n ní pé níbi odò, wọ́n ní ọ̀kan ṣẹlẹ̀. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ sà?
Ìyá bọ́sẹ̀ rè, èmi bọ́sẹ̀.
Kí ló ṣẹlẹ̀ sà?
Ọlọ́run á máa ṣọ́ Sunday Igboho, á sì máa ṣàwánú, á máa
Kódà wọ́n fẹ́ pa wá, ṣùgbọ́n Ọlọ́run ṣìyanu.
Àṣẹ.
Ṣùgbọ́n lẹ́yìn tí Sunday Igboho òrìṣà ti bá a lé wọn lọ yìí.
Ṣe lè fún wa láwọn ìrírí nǹkan tó ṣẹlẹ̀ níbi odò ńgbà yẹn?
Níbi odò.
Tó fi ní pé tó kó tó ní sọ pé ó ṣẹlẹ̀.
Ní oko, ilé oko. Tí àwọn Fúlàní dánwò, tí màálù dánwò.
Lọ́dọ̀ wọn yẹn.
Lọ́dọ̀ wọn ẹ, bẹ́ẹ̀ ni.
Kò tẹ̀ ṣe é sọ.
Ó ti pọ̀, kò tẹ̀ ló ń
Torí gbogbo nǹkan yìí láwọn United Nations fẹ́ gbọ́.
Bẹ́ẹ̀ ni.
Ó ti pọ̀.
Ṣe é sọ.
Kò ṣeé sọ, ó ti pọ̀.
Bàbá yìí lóko ẹ̀, wọ́n lé, wọ́n jẹ ẹ̀gọ̀dẹ̀, wọ́n jẹ nǹkan kan, wọ́n yìnbọn fáwọn kan, kò ràn wọ́n.
Ó pọ̀, ó pọ̀.
Ṣùgbọ́n Olúwa ṣe.
Bàbá yìí náà wọ́n yìnbọn, Ọlọ́run ní kí.
Ọlọ́run ṣe é o. Olúwa ṣeun.
Á ìṣẹ̀ṣe.
Iṣẹ́ agbára wa ní agbára Ọlọ́run.
Olúwa Ọlọ́run nǹkan tí bàbá mi ṣe Sunday Adéyẹmọ máa ń sọ ni pé Ọlọ́run ló lẹ̀mí mi. Wọ́n dẹ̀ máa ń sọ pé àfi tó bá sọ Ọlọ́run ló kù. Ìṣẹ̀ṣe wa dẹ̀ ni Ọlọ́run ṣe, ìṣẹ̀ṣe ń ṣe, torí pé Ọlọ́run sọ pé òun dé ewé àti egbò láti jẹ́ káwọn ènìyàn kó fi lè máa tọ́jú ara wọn.
Ìṣe ni ká máa ṣe o.
Òun ní ìṣẹ̀ṣe ò ní parun láṣẹ Èdùmàrè.
Ọlọ́run wà pẹ̀lú yín.
Láṣẹ Èdùmàrè, bàbá mi, láṣẹ Èdùmàrè, àṣẹ bàbá mi.
Lágbára òrìṣà.
Bàbá wa lọ fún wa ní confidence yẹn, bàbá ṣí Sunday Adéyẹmọ lọ fún wa ní confidence o. Wọ́n lẹ́ni máa wọṣọ Yorùbá nìkan, ẹ bá wọn wọṣọ Yorùbá nìṣọ káàkiri, kò sí nǹkan tẹ́nikẹ́ni fẹ́ fi wá ṣe. Ọmọ Yorùbá ni wá, àdẹ̀ ní parun. Yorùbá Nation ò ní parun, láṣẹ ìrànwọ́ ní parun. Bẹ́ẹ̀ ni bóyá jẹ́ nìyẹn. Àwọn alálẹ̀ ń gbọ́. Ó kẹ́ ẹ̀wọ̀n kan tó ṣẹlẹ̀ gbàmúdé ìbà yìí, nǹkan tẹ̀yìn ò rí, àwa ń rí bíbà yìí, torí pé ẹ̀wọ̀ kan bẹ̀ yẹn, ẹ ó kí ni bó ṣe dàbí èmi ní òjòlá, igi ni o.
Atẹ́gùn ló kù.
Atẹ́gùn ló wú.
Atẹ́gùn ni o.
Igi ló kú ló yọ.
Ó ṣí ni o. Ó ṣí.
Ẹ̀yin èèyàn mi tẹ̀ wá ń diaspora, ṣẹ́ ń rí igi lélẹ́yìí o? Ṣẹ́ ń rí igi rè o? Ẹ wóye rí, ṣé igi iṣẹ́ rí báyìí o? Ẹ tún wo ẹsẹ̀, ẹ wo ẹsẹ̀, ẹsẹ̀ lélẹ́yìí o, oríire o, ẹ wòran, ẹ wòran. This is what we are talking about. Ṣẹ́ ń rí? This is our culture, this is our heritage, this is our language. We got to understand it. That's just the way it is. Ṣẹ́ rí báyìí?
Ṣẹ́rí báyìí, ṣẹ́rí báyìí,